Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ẹ rí akí gbogbo àwọn olóríire ẹ̀dá pé a kú palẹ̀mọ́ Ramadan. Ọlọ́run kó jọ̀ọ́ kó jẹ́ kí Ramadan náà kọ́lọ́run kó jẹ́ kó bá wa láyé láàyè láàyè tó dáa. Bó tiẹ̀ jẹ́ pé oríṣiríṣi la ti ń gbọ́ lọ́tún lọ́sì, ìjọ wo là á mú Ramadan náà, ìjọ wo là á wẹ́ o, ìjọ wo ni o. Gẹ́gẹ́ bí Anabi Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bó ti sọ fún wa, ààwẹ̀ kì í ṣe nǹkan tí èèyàn múlẹ̀, gẹ́gẹ́ bí bàbá wa mọ́mọ́ àgbàdo Ògbómọ̀ṣọ́ ti sọ, ẹ̀já gbọ́.
Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó sọ fún wa wípé súnmù li ru'yati wa aftiru li ru'yati wa in ghumma alaykum fa akmilu iddata Sha'ban 30 yawman. Ó ń ṣe Ọlọ́run sọ fún wa pé oṣù Ramadan tá a bá fẹ́ wọnú ẹ̀, tá a fẹ́ bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ pẹ̀lú rírí ìlétẹ́ṣù la máa fi ń bẹ̀rẹ̀ oṣù Ramadan, tàbí káka oṣù Sha'ban tá a wà ń bẹ̀ kó pé 29, torí bẹ́ẹ̀ kó pé 30, tó bá pé 30 ká bẹ̀rẹ̀ ní ọjọ́ kejì. Torí bẹ́ẹ̀ gbogbo òṣèṣí tó pọ̀ nílẹ̀ Yorùbá àti láwọn ilẹ̀ ibòmíì tá a wà sọ pé a jókòó à ń mú déètì ọjọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, eléyìí ò bá ìlànà tọ́lọ́mù tàbí Muhammad
sallallahu alayhi wa sallam. Kẹ́yìn náà ti gbọ́ ohun tí bàbá wa mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́. Bàbá wa tí wọ́n jẹ́ Grand Chief Imam fún gbogbo Lagos State, Engineer Sulaiman Olúwatóyìn Abunọ́lá, wọ́n sọ fún wa yìí pé ẹ̀já gbọ́ ohun tí wọ́n sọ.
Assalamu alaikum. The Grand Chief Imam of Lagos, His Eminence Engineer Sulaiman Olúwatóyìn Abunala Hafidhahullah ń kí wa kú palẹ̀mọ́ oṣù Ramadan tọdún yìí. Wọ́n ń ṣàdúrà o, Ọlọ́run ó jẹ́ ká gbà á, Ọlọ́run sì gbà á lọ́wọ́ wa bí iznihi.
Àmín.
Wàyí o, wọ́n ní a fi tó wa létí wípé bá a ṣe ṣe tèṣí náà láṣẹ léyìí o. A ó ní sùúrù gbọ́ kéde rírí oṣù látẹnu olórí àwa mùsùlùmí ní orílẹ̀-èdè Nàìjíríà, His Eminence Fadilatu Sheikh Saad Abubakar, the Sultan of Sokoto, Hafizahullah.
Ṣe rí ntẹ́mi kọ̀ wí bẹ́ẹ̀ ni wípé oṣù Ramadan, àbí ká sọ pé mímú oṣù àbí rírí oṣù, gbogbo wa náà láti mọ bí wọ́n ti ń ṣe. Tẹ́ bá wá rí tí àwọn kan wá ń sọ pé wọ́n jókòó jọ o, wọ́n mú ọjọ́ o, wọ́n ṣe kínní, àníìdí àti máa bá wọn drag lórí ẹ̀, àní ìdí ẹ̀ láti wá máa sọ pé à ń bá wọn drag lórí ọ̀rọ̀ yẹn, because ṣe rí ọ̀rọ̀ mímú oṣù, kò séèyàn kankan tó móṣù sílẹ̀. Àwọn bàbá tá à ń sọ yìí náà, wọ́n ò móṣù sílẹ̀. Google ni àwọn náà Google tí wọ́n rí pé ibi tó máa jẹ́rìí. Ẹ béèrè pé ibo ni wọ́n ti rí, wọn ò rí bì kankan. Kódà ẹgẹ́ kèmí náà tún wá mú oṣù lẹ̀, torí nígbà pé wọ́n ti móṣù lẹ̀ ńsìn, tọ́rọ̀ yẹn bá wá tálì pẹ̀lú oṣù tí pẹ̀lú oṣù ojú ọ̀run, bóyá tí on the 18 àbí nǹkan kan tí wọ́n sọ yẹn, kó wá jẹ́ lótìítọ́ àti lódodo jọ yẹn la gbààwẹ̀, wọ́n máa wá ní ibì kan lọ̀gá wà, ibì kọ̀kọ́. Ẹ má jà máa ṣe mistake jàre. Ṣe rí 2027, ẹ lọ kọ́lẹ̀ o, wọ́n máa tún sì sọ pé February, torí pé 2027 nínú Google ó jẹ́ kó a mọ̀ yìí pé February 8, 2027 là á bẹ̀rẹ̀ oṣù Ramadan, là á bẹ̀rẹ̀ Ramadan tó ń bọ̀. Likewise, 2028, ó máa bẹ̀rẹ̀ ní January 28 la máa bẹ̀rẹ̀ Ramadan ní 2028. 2027, a máa bẹ̀rẹ̀ ní February 8. Why tí a máa wá bẹ̀rẹ̀ 2028 o, a máa bẹ̀rẹ̀ yẹn ní January 28. Bẹ́ẹ̀ náà ni wọn Google ti ó ti ṣe gbogbo yẹn lẹ̀. Ẹ ṣe rí gbogbo ẹ̀yin people tẹkọ̀ máa ń dà wọn, ẹ̀kọ́ ń dara yín láàmú pẹ̀lú wípé ká máa wá ní ẹ kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Tá a bá sọ bẹ́ẹ̀, ẹ̀ ń fún kínní yẹn ní power ni. Ó kéré ìsìn nígbà tí wọ́n sọ, tí wọ́n ti sọ gbogbo nǹkan sọ, ẹ wá jẹ́ àjọ sọ, ó di TV station mélòó ló gbé, radio station mélòó ló gbé? Torí pé kí ni, kò tí ì lẹ́sẹ̀ ńlẹ̀. Tí ọ̀rọ̀ Ramadan àbí ọ̀rọ̀ àwẹ̀ bá máa ń lẹ́sẹ̀ ńlẹ̀, ó dìgbà tí Sultan of Sokoto, gẹ́gẹ́ bí gbogbo wa ti gbọ́, gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀, gbogbo ìtẹ́ wa ń sọ pé ẹ a ṣe máa sọ pé Sultan of Sokoto kéèkì nìkan ni. Mo tẹ̀ rí bọ̀bọ̀ kan, ó dé fìlà bíi ike ìtọ̀ sórí báyìí, bọ̀bọ̀ yẹn gbẹ báyìí, orí tẹ̀rẹ̀dọ́ dàbí èkìdẹ́ etí báyìí. Bọ̀bọ̀ yẹn ní, "I don't need to wait for any fucking announcement from Sultan of Sokoto or Anyone else. I'm perfectly okay with Rabita of Imam and Alfas of Yoruba announcement that Ramadan fasting will start on February 18, inshallah. Àmín. Ramadan Kareem. Ẹ ti rí i pé ó gọ̀, ọmọ yẹn gọ̀ ni. Ṣe mọ̀ téèyàn bá gọ̀, ọmọ tó yìí ò gbọ̀n, ẹ mọ̀ bá gọ̀ ló ń dà láàmú. Ẹ wàá mọ ohun tó ń dùn mí jù nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láyé? Wọ́n ń pààyàn ní Kwara, bó tiẹ̀ jẹ́ pé wọ́n sọ pé gbogbo bẹ̀yìn ò ń ṣe ilẹ̀ Yorùbá. Nígbà tẹ́ níbẹ̀ ò ń ṣe ilẹ̀ Yorùbá, tẹ́ wá fẹ́ máa pàṣẹ láwa ọmọ Yorùbá lórí, ṣó possible ṣá? Ẹ̀ẹ́dẹ̀já gbọ́ náà. Ibì kan Ìlọrin, ẹni kì í ṣọmọ ilẹ̀ Yorùbá, àmọ́ àwọn ọmọ Ìlọrin lè pàṣẹ lé àwọn ọmọ ilẹ̀ Yorùbá lórí. Bọ̀tì ìyẹn kọ́ la fẹ́ sọ. Nígbà tí wọ́n ń pààyàn lódìdí Kwara, ẹ sọ̀rọ̀ nípa security, ẹ sọ̀rọ̀ nípa báwo ni ìrẹ́pọ̀ ṣe máa dé. Ìyìntẹ́ mọ̀ ọ́n mú ni pé kẹ́ ẹ jókòó. Gbogbo ìjókòó yẹn kò wá dá lórí nǹkan míì ju wípé ìjọ wo la fẹ́ mú Rọ̀mọ̀dánà lọ. Báyìí táwọn kan ń sọ ọ̀rọ̀ lórí ààwẹ̀, agbẹnusọ fún Google lásán ni wọn, kò túmọ̀ sí nǹkan kan. Google ti sọ̀kalẹ̀ náà. Táwa ń dá drag ohun tí ò yẹ ká máa drag náà yẹn bí ẹni ọ̀ràn tíṣà yìí ti mọ̀ pé wọ́n fẹ́ create traffic ni. They are just using all these things to create traffic. So tí nǹkan yẹn bá wá ṣẹlẹ̀, wọ́n máa ní kíní kan lọ̀gá wà, kò dẹ̀ sí nǹkan kan bẹ̀. Google, orí Google lọ̀gá wà, kò sí níbì kankan. Gbogbo tó jẹ́ pé Google ti gbé kalẹ̀. February 8, 2027 làwẹ̀ máa bẹ̀rẹ̀ lọ́dún tó ń bọ̀. 2028 ìyẹn máa bẹ̀rẹ̀ ní January 28. Ẹ lọ wo bí Google ṣe gbé kalẹ̀ nìyẹn. So kì í ṣe pé bóyá wọ́n rí níbì kankan náà, wọ́n rí níbì kankan sọ kí la wá ń da drag ara wa fún? Àwọn nǹkan tó yẹ ká mú wọn pọ̀ náà. So gbogbo ẹ̀yin tẹ́ ń jáde tẹ́ kàn ẹ wo ọ̀rọ̀ yín ò ń sọ̀rọ̀ tó yẹ ká máa fún ní power. Gbogbo ọjọ́ yòówù ká àwẹ̀ ṣá máa dé ṣá, àbí n tá a ṣá mọ̀ ní a dẹ̀ máa gbà á, kò ju bẹ́ẹ̀ náà lọ náà. Àmọ́ nígbà tẹ́ bá ti ń bẹ́ nìyẹn drag, tí ọ̀rọ̀ yẹn bá wá ṣẹlẹ̀ ńjọ́ yẹn, á máa wá wò pé bóyá ẹnìyẹn ló mú ọjọ́ ní ìwà ẹnìyẹn kọ́, Google ló mọ́jọ́ kalẹ̀. So gbogbo ẹ̀yin àfa wa lọ́tún lọ́sì, bàbá wa ṣífì mọ́mú gbogbo ìlú Èkó, Ọlọ́run níjó burú fún yín o, kò sì ní burú fún gbogbo ẹ̀yin bàbá wa ìmọ̀ọ́mù, imams, imams tẹ́ ẹ̀ ń pè, tẹ́ ẹ̀ ní ká ṣe sùúrù àsìkò Ramadana, ẹ̀ announce later. Bàbá wa mọ́mù Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin bàbá wa mọ́mù ìmọ̀ọ́mù ìlú Ọ̀yọ́, bàbá wa mọ́mù Ọ̀fà, gbogbo ẹ̀yin bàbá wa bẹ́ẹ̀, Ọlọ́run níjó burú fún yín, kò ní bàjẹ́ fún yín láéláé lágbára Ọlọ́run. A sì ní rí wàhálà lágbára ojú ẹ̀mí wa ní Ramadana ti máa bẹ̀rẹ̀ pẹ̀láyọ̀ àtàlàáfíà, a sì ní rógun, àní rí wàhálà. Gbogbo ẹ̀yin bàbá wa, bàbá wa pátápátá, Ọlọ́run níjó bàjẹ́. Àwọn bàbá wa náà tí wọ́n mú kalẹ̀ náà, tí wọ́n náà yé wọn, Ọlọ́run níjó bàjẹ́ fún gbogbo ẹ̀yin bàbá wa náà tẹ́ mú kalẹ̀, tẹ́ wò pé wẹ́ ìjọba ìlú gbọ́dọ̀ jẹ́, bó tiẹ̀ jẹ́ pé ẹ ti announce officially, torí pé bọ̀bọ̀ kan sọ ní ìsìn oní ó sọ pé wọ́n rò bẹ́ẹ̀, wọ́n rò bẹ́ẹ̀, wọ́n ti announce officially pé jọ́ yẹn ni ó máa ṣẹlẹ̀ ni. So kò sì sí ohun tó fà á, torí pé wọ́n wo ti last year ní Google yẹn wípé Google ìdédé tí Google sọ last year náà ló padà ṣẹlẹ̀ náà ni wọ́n ṣe mú ti eléyìí náà bẹ́ẹ̀. So àwa gbọ́dọ̀ wá torí ẹ̀ ká máa tàbùkù wọn náà, ànídàá ti tàbùkù wọn náà. Wọ́n sọ ohun tí Google sọ, ṣé yẹn túmọ̀ sí nǹkan mi? Kò túmọ̀ sí nǹkan mi náà. So technology ni wọ́n fi wò ó. So ẹ jẹ́ káwa náà wá ṣe sùúrù. Sultan of Sokoto tó wọn náà bá jáde, tó bá announce lọ́la pé jọ yẹn ni dó, alhamdulillahi. Kò túmọ̀ sí pé ká máa bú ẹnìkan, kò túmọ̀ sí pé ká máa wá èlé ẹnìkan náà. Bọ́lá ń ṣe fẹ́ kó rí nìyẹn. Ìta fẹ́ mú wọn pọ̀ ní Islam náà. Gbogbo àwọn tó fẹ́ gbàwẹ̀, gbogbo àwọn tá à ń palẹ̀ mọ́ fún pé kán gbàwẹ̀ náà, ẹlòmíì ò tí ì mọ ohun kí inú ẹ̀ kọ́ wọn náà. Ẹlòmíì inú wọn kò tí ì mọ bọ́ ṣe é ṣàlùwàlá, ẹlòmíì ò mọ bọ́ ṣe ń wẹ̀ gánàmbà. Ẹ kọ́ wọn, ẹ̀ ń kọ́ ẹ wọ́n ń sọ̀rọ̀ Ramadan lẹ̀ ń pariwo kalẹ̀ lé lórí. Ohun tó yẹ ká gbọ́, ká gbọ́ lágbọ̀gbọ́ tínú, ká mú nǹkan míì ṣe. Yóò ṣojú ẹ̀mí wa, àmọ́ kì í ṣèyàn kan ló máa sọ fún wa pé ìjọba ìníkà gbà. Ọlọ́run ni ó sọ fún wa, yóò dẹ̀ fi rán olórí, adarí, aṣíwájú wa. Ṣé wàá gbogbo ọmọ wọ́nàwọ́nà tí wọ́n ń jáde, tí wọ́n ń wí wòrúwòrú sí àwọn ẹlòmíì yẹn, ẹ wò wọ́n pé wọn ò ní làákàyè. Ọ̀nà wọn tí ò gbọ́n, Ọlọ́run bá wa gbọ́n wọn. So Ọlọ́run á gbọ́n gbogbo wa, Ọlọ́run ní dójú àdúrà tiwa. Gbogbo wọn bàbá wa, iṣẹ́ takuntakun náà ń ṣe, àwọn náà ń ṣiṣẹ́ lórí Islam ni, àmọ́ ìyẹn kọ́ la need. Iṣẹ́ tá a fẹ́ kẹ́ ẹ bá wa ṣe lórí ọ̀rọ̀ Islam òun ni pé báwo ni ìṣọ̀kan ṣe máa dé. Kó tẹ́ ẹ̀kan ṣe yẹn náà kò tí ì jẹ́ kí ìṣọ̀kan ó dé tó. Ẹ jẹ́ ká pa ẹnu pọ̀ sójú kan, ká mọ̀ pé ẹyọ kan ni wá.
Ó dá ńgbà tẹ́ bá sọ pé Sultan of Sokoto kì í ṣe olórí wa àgbà, ta ni federal government recognize? Ṣẹ́yìn ni? Ṣé mi ni? Ṣáwọn tó ń sọ̀rọ̀ ni? Wọ́n recognize anybody. Akọ̀ ń pariwo lórí social media ni now. Ìjọ tẹ fẹ́ announce yẹn, ṣé NTA débẹ̀? Ṣé Channel Television débẹ̀? AIT, TVC ṣán wá bẹ̀? Wọn ò lè wá nàgbà tí ìṣe yìí náà recognize. So àwọn tí wọ́n recognize, níjọ́ tó bá máa announce officially wípé NTA máa gbé, lẹ́yìn tí NTA bá gbé tán, AIT á gbé, Channel Television á gbé, TVC á gbé. Ìyẹn lè fi máa mọ̀ pé ẹni tẹ́ ń recognize ní federal level rèé. A sì tí ì pín ìkànṣe náà sì ní gbogbo wa sí òkè làwọn ń bára wa fa tí ò yẹ ká fà fún. So gbogbo ẹ̀yin tẹ̀ kàn bá wọn drag ẹ̀ kàn dára ẹ̀ láàmú ní jàre. So Sultan of Sokoto náà ni gbogbo wa sì máa retí.